Ọmọ ènìyàn dẹ̀ fi ẹsẹ̀ ara ẹ̀ ta irí ẹ̀ dànù.
Ní mo ná lọ kékeré kan tí fẹ́ pa fún everybody o. Pàṣọṣun ṣá ní mọ́tò pópó ní tòdó àgúnyán nínú ilé. Tani? No name. Ta ló lè jẹ́ o? Ṣé kí n gbé àbí kí n má gbé? Ok. Hello? Hello? Ah, ìwọ ni? Ah, wá, kí ló fẹ́ fà yẹn gan náà? Ah, torí pé mo wá jẹ lówó nísìn, wàá lọ mú nọ́mbà tí mi mọ̀, òfin pe nọ́mbà mi. Ṣé tó bá fo nọ́mbà tí orúkọ ẹ wà lórí, tó wà lórí fóònù mi, tó bá fi pè mí, ṣé mi wà ní gbé ni? Ah, ṣé mo wá sá fún ẹ torí gbèsè ni? Ṣé mo ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Mo ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, mo ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kò ṣe pé bí a bá ti gbà wẹ̀ ní ọjà tí máa ń gbà lọ́wọ́, tí máa ti gbà wẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, tó ga mi bá ti sanwó, kò ṣe pé máa sanwó fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Òde àlọ́ ń ṣe jì nọ́mbà, òní lọ́ ń ṣe jì nọ́mbà fi pè mí, lọ́ ń ṣe jì nọ́mbà fi pè mí. Ṣé nígbà tó wá ṣe jì nọ́mbà fi pè mí yẹn, kí ló fẹ́ kí n jọ? Ah, wo bí eré ti yíwọ́ o, nǹkan ti ṣe ń jò, nǹkan ti ṣe ń jò. Gbọ́ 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 gbọ́, wo wo sọ bí, ah, wo sọ bí, ah, ẹ listen. Sórí nǹkan ti ṣe ń jò, nǹkan ti ṣe ń jò. Ó ti mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí n bá ti gba nǹkan lọ́wọ́ ẹ bẹ́yẹn, kò ní pẹ́ tó ga mi bá ti fún mi lówó oṣù, máa ń sanwó fún ẹ. Wo bí owó ti yí mọ́gà lọ́wọ́ báyìí o. Ọ̀rọ̀ ọ̀gá mi ò yé mi mọ́, bálabàla ọ̀gá mi ń ṣe o. Owó oṣù ọ̀gá kọ́ ọ̀gá ọ̀sán o. Bọ́gà bá máa wọlé, máa lè jú wọlé ni o. Bọ́gà bá máa jáde láàárọ̀, máa lè jú jáde ni o. Ọ̀rọ̀ ọ̀gá ò yé mi o. Ẹ̀ ń gbà tọ́rọ̀ ọ̀gá ò ti yé mi, ṣó wọ́n pé nígbà tó gà bá fún mi lówó kémi náà tó rówó ẹ̀san ni. Má wọlé, fọkàn balẹ̀, ọ̀gá mi máa tó sanwó. Ẹ̀m náà gbàdúrà pé gbogbo ojú tọ̀gá máa ń lé wọlé tó ń lé jáde yẹn, kó ojú yẹn wálẹ̀, kémi dẹ̀rọ owó tiẹ̀ san. Ẹ̀ ah, bóyá máa jẹ́ nìyẹn o, bóyá máa jẹ́ nìyẹn o. Torí gbèsè bá ti gbẹ̀mí, ó máa gbẹ̀mí ni o. Èmi ò dẹ̀ ní farabalẹ̀ kó gbẹ̀mí tèmi o. Mo ní mo ti ń jẹ lówó tẹ́lẹ̀ tí mo ti ń san o. Ó ti bẹ́ẹ̀ nísìn, mi lè torí gbèsè máa sá kiri o. Èló lówó gan? Ẹ máa fún ẹ lówó ẹ. Ok, no problem. Bóyá máa jẹ́ nìyẹn, bóyá máa jẹ́ nìyẹn.
Ẹ rà mà.
Ẹ ọkọ mi.
Ẹ mọ́mì, mo fẹ́ lọ dáná mà.
Ta ni?
Fún àwọn ọ̀gá tó bá dé.
Jókòó járe, kí ló kún ẹ̀ ń bẹ̀? Ṣèbí ìyàwó ẹ̀ ń bọ̀, kí ló tí ìyàwó lè dáná fún? Tí bá ń pọ́n kọ́ wọ kíchìn.
Ẹ wọlé wá, ẹ káàbọ̀. Chai, you are welcome. You are highly welcome, sir. Ẹ káàbọ̀ sir. Ẹ rà sir. Ẹ kú àtàrọ̀, madam. Ẹ káàbọ̀. Ó ga o. Ẹ pẹ̀lẹ́.
Ìṣúnjẹ fọ́kùnrin bá dé.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ mà.
Ẹ kúlẹ̀ mọ́mí.
Ẹ ṣé mà.
Àwọn oníranù, àǹkóò náà wọ̀ kiri, àwọn aláìníròònù. Ṣíọ.
Baby, honestly, I don't know what to do. Mi ò like gbogbo attitude mommy. I mean, she's been acting so strange these days. I mean, tó bá ń ṣe nǹkan lọ́wọ́ tí máa fẹ́ bá wọn ṣe, wọn ò ní gbà. Tí máa ń ṣe oúnjẹ, wọn ò kí ń jẹ oúnjẹ mi. I don't understand anymore. I'm getting fed up o.
Honey, má yẹ kọ́rọ̀ mọ́ sí bọ́ọ̀gẹ̀. Èmi náà ti notice pé wọ́n ti change for the past days. Mi ò dẹ̀ mọ reason that she change. But don't worry, I will talk to her. She's my mother, and I know she will change.
Are you sure?
Definitely.
Torí ó ti ń sún èmi o.
Má yẹ kó sú ẹ. Ṣó ti gbọ́? I will talk to her.
No, I'm not interested.
Gbóhùn yín ẹgẹ pàṣà o. Orí bá ti kún.
Move out of my house. You are nuisance. Bye bye. Bye bye. Aṣẹ́wó jàtijàti. Move out of my house. Mommy, stay out of this. Stay out of this. Bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ mi sí nínú bí mi o. Move out. Arijan, she gets nuisance. She gets fún aṣẹ́wó.
Ó tó ẹkún yìí.
Ṣé bó o ní nọ́mbà mi lọ́wọ́? Ìwọ pè mí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ ṣáà ti pè mí, pè mí ṣùgbọ́n mo fọkàn ẹrẹ balẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ló yé mi. Ṣó ti gbọ́? Mo fọlọ́run ṣọ́ ẹ. Ó yá, sílẹ̀kùn jọ máa bá tiẹ̀.
Má kè mọ́, sá ti fún ẹ lówó oṣù, wọ́n ti fún ẹ lówó oṣù, Yéṣu kọ́ máa yanjú ẹ̀. Wọ́n ti gbówó oṣù ẹ̀. Orí ohun tó ṣẹlẹ̀. Bó ṣe jẹ́ bó ṣe kọ́ ṣe sọ yẹn, ìyá pẹ̀lẹ́ kó rọra díẹ̀ díẹ̀. Má kè mọ́ àkóbí torí ẹ kò sí gangan tó gangan ní ìṣù yá yá yá. Owó oṣù ti owó oṣù ẹ.
Ọlọ́run máa ṣàánú wa o.
Láti gbowó oṣù. Wàá mọ́ mi àìmọ̀jú ẹ̀. Pẹ̀lẹ́ o, opportunity yẹn fọwọ́ pa lára. Ọmọ burúkú, ó gbéraga sí mi nínú ilé. Ara wọn ìlú ọba yìí báyìí.
Ìwọ ọmọ ọ̀dọ̀ lásán lásán yìí, ṣé fẹ́ lè bí ẹ̀mí mọ́kọ́ tó ṣẹlẹ̀ ni? Ìwọ lẹ́nu gbà ó sígbà wo mo ṣe ń tọ́jú ẹ tó? Ah, ó ṣe mí láàánú fún ẹ gan o. Àwọn ọmọ ọ̀dọ́ bíi títí ẹ, wọ́n ń wọ ẹni tó máa tọ́jú wọn. Wo bí mo ṣe ń tọ́jú ẹ, ṣé mi ò tọ́jú ẹ tó ni? Dá mi lóhùn, òun á ń ṣòṣì kiri àdúgbò. Ẹ sọ̀rọ̀, o mọ ohun tó ṣe àbí? O mọ ohun tó ṣe? Tẹ́mi ò mọ. Ó dáa, ní wọn jẹ́ kí n sọ fún ẹ. Ọ̀gá ẹ ti sọ fún mi ipò olóyún. Dá mi lóhùn.
Láre, Láre, mo lè explain.
Explain what? Dá mi lóhùn. Tèmi, Tèmi, jẹ́ n bi ẹ́ léèrè kankan, jẹ́ n bi ẹ́ léèrè kankan. Ṣé wàá dá mi lóhùn?
Madam.
Tèmi sọ̀rọ̀.
Madam.
Ìgbà wo ló ti lóyún? Ó tó how many weeks back?
Ó ti lọ 6 weeks.
6 weeks. Ọ̀sẹ̀ 6.
Ọ̀sẹ̀ 6, ọ̀sẹ̀ 6 ni.
Ó yá, dá mi lóhùn. Ìgbà wo lèmi àti ẹ ti rí last? Ìgbà wo la ti rí last láti mi àti èmi àti ẹ? Dá mi lóhùn, sọ̀rọ̀.
Bí oṣù 2 sẹ́yìn.
Ọ̀sẹ̀ 6, oṣù 2. Jọ torí Ọlọ́run, báwo ló ṣe jọra wọn? O fẹ́ ṣàlàyé? Jọ kó tó ṣàlàyé, jẹ́ kí n sọ tèmi torí Ọlọ́run àlàyé. Wo, mi ò fẹ́ ṣẹ̀wọ̀n o. Ó tẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí o, mi ò fẹ́ ṣẹ̀wọ̀n o. Wo kí tó yí ojú mi padà. Ìta.
Láyẹjọ́, láyẹjọ́.
Lẹ́yìn jáde. Ah! Àwọn màá sí ọmọ ọmọ lẹ́lẹ̀. Ayé mi o. Ah! Ilé ìta òbí kí ni kí tún tọ́ kí n pọ́nlé kí n tọ́jú.
Mummy, mi ò like gbogbo nǹkan tẹ́ ń ṣe fún mi. Mi ò like ẹ̀.
Kúnlé, Kúnlé, jọ, kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan tó like?
Mom, you're supposed to like what I like and hate what I hate.
Really? If you want me to like what you like and hate what you hate, then ó máa convince mi pé nǹkan tó love yẹn kò ní pa ẹ́ lára.
Mommy, àǹfààní ọ̀nà àǹfààní. Ìlọsíwájú mi ló yẹ kẹ́ máa wá náà.
Ọkọ mi, ṣé nítorí mi ìjọya tó fẹ́ nǹkan rí fọ́mọ ẹ̀ ni? Nǹkan tó máa jẹ́ káyé ẹ̀dá náà ni mò ń bẹ ẹ ṣe. Mo jìyà tó pọ̀ gan lórí ẹ̀. Ìyà tí mo jẹ lórí ẹ̀, òun ló ń lọ yìí. Ìdí nìyẹn tí mo fi ń wá ìlọsíwájú fún ẹ.
Mom, enough of that. Enough of that. Ah! Ìyà tẹ́ jẹ lórí mi, ìyà tẹ́ jẹ lórí mi náà lè máa sọ all the time. Kí ló ṣẹlẹ̀? Ìyà mélòó lẹ jẹ? Ẹ wò. Enough is enough. Ẹ calculate gbogbo ìyà tẹ́ jẹ. Kẹ́ sọ the cash. I will pay you. Even in double.
Lákúnlé mi, lẹ́nu ẹ̀ sí èmi. Eh? Are you sure you can double the money I spent on you?
I will.
Really? Hey, ẹ gbà mí. Ní ìwọ. Ah, ah, I'm highly disappointed in you. Ah, ah. Eh?
So ilé lẹ wà.
Bọ́ ẹ mọ̀ pé ní introduction mi. Ẹ dẹ̀ jí kúrò nílé láàárọ̀, kò sẹ́ni tó mọ ibi tẹ́ ẹ lọ. Mo tún wá ń pe fóònù yín, ó kàn ń ring, ẹ̀ gbé.
Ẹ jọ̀ọ́ mà, tó bá ní nǹkan tí èmi àtọkọ mi ṣe fún yín, ẹ pè wá kẹ́ ẹ sọ fún wa, á dẹ̀ bẹ̀ yín kẹ́ ẹ dáríjì wá.
Shut up. Next time I'm talking to my son and you interrupt, I will crush you like I mean it. Jọ̀ọ́ o, ìwọ, nígbà tó wà ní kékeré tí mò ń sáré hílà hílò káàkiri, jọ ta ni mo rí o tó máa sì tó máa sunkún tí kò sí bí mo ṣe fẹ́ ṣe, ta ló wá bí mi, ta ló wá question mi? So anytime I'm doing anything I like, I beg you, don't you ever question my authority. Stupid.
Sister Kẹ́mi, gbogbo àlàyé tẹ́ ṣe fún mi ló yé mi pátá. Ṣé rí ọkàn owó ruru káwa ruru? Ṣé rí tó bá máa pẹ́ nílé ọkọ kì í gbé òye ọkọ ẹ̀ lẹ́nu. Ẹ gbọ́dọ̀ ní sùúrù dáadáa. Ṣé ti gbọ́? And then tẹ́ bá ti délé, ẹ sọ fọ́kọ yín pé kó wá rí mi. A ní ọ̀rọ̀ méjì láti jọ sọ. Ṣé ti gbọ́?
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Tí má délé, máa sọ fọ́kọ mi pé kó wá rí yín. Ẹ ṣé gan. Ẹ dẹ̀ kú àgbálẹ̀ gbogbo gbà. Thank you, sir.
Ẹ kúnlẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, Olúwa kó gba ọpẹ́ wa, Olúwa kó gba.
Lákúnlé ọkọ mi, báwo ni? Pẹ̀lẹ́, iṣẹ́ ń kọ́?
Fine.
Ṣé gbogbo ẹ̀ ń lọ?
I'm only 4 minutes for work.
I know, I know, say fine bye. You can go to work like this.
But mom, ẹ mọ̀ pé pé wà lọ́wọ́ yín ni.
Mo mọ̀, intentional act ni, mo mọ̀ pé wà lọ́wọ́ mi.
What's the meaning of this now?
Èmi náà fẹ́ kó o mọ bó ṣe ń rí lára ni. When you were growing up, tó kéré, tí máa fẹ́ jáde, tí mo ti múra tán, kí wọ́n á kí ẹ pé ah, ọkọ mi Kúnlé, mo máa ń jáde o, tí máa ti wọṣọ, tí máa ti dájú pàrọ̀ báyìí ni wàhálà ìgbésàrà mi, àbí kó o bì sí ara mi, ń bá wá dòde, èmi nìkan máa yàtọ̀. Wọ́n lè wọ white káṣọ tèmi ti di brown, àbí kí nílẹ̀ kan tí máa kó sí kan ní àti ṣe tán, ah, nítorí kí ikú ọmọ náà ni mo fẹ́ kó o mọ bó ṣe ń rí lára ni.
But mom, this is unfair now.
Ah, in those days too it was unfair, but I had nothing to do. Ìwọ náà fara mọ́ pẹ̀lú ọkọ mi. Pẹ̀lẹ́.
Ó dẹ̀ sọ pé orí bẹ́ẹ̀dì ló gbé document yẹn sí.
Ó wà lórí bẹ́ẹ̀dì náà.
Kò sí nǹkan tó jọ document lórí bẹ́ẹ̀dì yẹn. In fact, gbogbo inú room yẹn mo ti wá, kò sí document ń bẹ̀ rárá rárá. Everywhere mo ti search inú room, kò sí nǹkan kan tó jọ document yẹn.
Ló sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń wá kiri, kí lẹ̀ ń wá?
Kí ni proposal tá a ṣe lọ́fíìsì lánàá ni?
Document. Dà pé mo rí document kan lórí table lánàá. Bó mo fi sí yẹn o. Ok, òun ló wà níbẹ̀ yẹn.
Mumsy, kí ló ṣẹlẹ̀? Proposal tá a fẹ́ submit ní 11 a.m. láàárọ̀ yìí.
Àwọn tó ní ìyá wọn ò ní sùn.
Please, don't say anything.
Ìbọn system wa. You wanna print copy mi?
Àwọn ẹlẹ́lẹ́yà copy mi kan, some copy ni èmi àti ẹ̀ wá gbádùn mi tó.
Kúnlẹ̀, ọ̀rẹ́ ọ̀yẹ́ mi. Mo fi Ọlọ́run bẹ̀, ìtajókòó ètùtù wọlé kó o gbé ní jáde fún mi. Àwọn Ẹbí mo tó fees náà, mo kó gbé kí wá, kó gbé kí wá, olódodo kó máa bọ̀lé, kó máa bọ̀lé, kó máa bọ̀lé. Mo jẹ́ lẹ́sìn yìí gbé jáde, ká máa lọ, ká lọ submit sórí proposal yìí. Tá a bá meet up pẹ̀lú time tó fún wa, ó máa dùn mí gan o, ó máa dùn mí o.
Bọ́lájì.
Yes.
Àní lè lọ́mọ o. Wọ́n ti fa proposal yọ.
Wọ́n fọ́ ni rárá, wọ́n máa ń fa àwọn kankan tí ó make sense ṣe dé. Wọ́n fa proposal in 9 minutes. Proposal tó fún abẹ́ ká submit in the next one hour, wọ́n fa ya 9 minutes. Down jọ wọlé jàre.
Mo serious, wọ́n ti fa proposal ya. Wọ́n ti fa ya.
Omi ni.
Wọ́n ti fa ya.
Ẹ̀ ń kọ́lé sórí ayé ò lè tó yẹn. Tí wọ́n bá ya proposal, fine, no wàhálà. Gbé system mi wá, ká lọ print hard copy mi ló bá tán dáhùn.
Àfa jóná tirùngbọ̀n tirùngbọ̀n ni o. Wọ́n delete ẹ̀ lórí system. Even gan wọ́n gbé gbogbo laptop.
Dáhùn olóburúkú wọ́n ṣe yẹn, olóburúkú wọ́n yà kò ní soft copy torí kí ni.
Mọ̀ọ́sí mọ̀ọ́sí ni. Wọ́n lọ fàyà o.
Ọkọ mi, olówó orí mi, yóò dẹjọ́ torí Ọlọ́run. Bí nǹkan ṣe ń lọ nínú ilé yìí, láàárín ìwọ àti mummy kan pàápàá, ó ti ń affect mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó dẹ̀ lọ bẹ̀ mummy kẹ́ ẹ settle gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ́.
Díẹ̀, gbogbo effort ẹ pátápátá ni mo rí. Tí n bá ní mi ò rí, irọ́ ni mò ń pa. Mo dẹ̀ rí gbogbo akitiyan ẹ láti jẹ́ kọ́rọ̀ yìí níyànjú. But one thing you refuse to believe is this. Ṣé o mọ̀ pé mummy wà heartless ni? Ìwọ fúnra rẹ o mọ̀ nǹkan tí proposal yẹn tó worth. Mummy dẹ̀ mú wọn dẹ̀ fàyà. Kí ló mọ̀ tí wọ́n tún máa ṣe tí n bá lọ bẹ̀ wọ́n?
My dear, proposal or no proposal, wo, ìyá ẹni nìyá ẹni o. No matter what nǹkan tí mummy bá ṣe, a máa bẹ̀ wọ́n náà ni o. A máa bẹ̀ wọ́n ni o. Lọ bá wọn, bẹ̀ wọ́n kó dẹ̀ dáríjì ẹ̀ kí gbogbo nǹkan tó ń rùn ilẹ̀ yìí kó tán. Wọn ò dẹ̀ ṣàánú mi.
Ìyá Alákúnlé, she is very very stubborn and obstinate. Wọ́n tún dájú. Kí lọ bẹ̀ wọ́n kó tún jẹ́ pé nǹkan míì ó lè jẹ́ táyà mọ́tò mẹ́rẹ̀ẹ̀rin ló máa yọ tó máa fi sórí jack. Ṣáà jẹ́ kí n ṣe fi wọ́n lẹ̀ síbẹ̀.
Ọkọ mi, olówó orí mi, jọ̀ọ́ torí Ọlọ́run, a máa bẹ̀ wọ́n náà ni, jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀, please.
Ṣebí ìyá mi ni, mo ti mọ̀ wọ́n ti pẹ́. Ṣebí òun ló bí mi, mo mọ̀ nǹkan tó lè ṣe, mo mọ̀ nǹkan tí ò lè ṣe. Hello. Kí ló ṣẹlẹ̀? Ní ọ́fíìsì? Kí ló ṣẹlẹ̀ gangan? Ok, fún mi 10 minutes, máa join ẹ. Wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ lọ́fíìsì.
Bí kí ni?
Mi ò sí mọ̀ àti máa lẹ̀.
Àní kó o má worry. Weekend tó ń bọ̀, Friday ni máa dé, màá dẹ̀ máa bọ̀ ń bí padà lọ́jọ́ Sunday. Ìyẹn tún kọ́. Àìfọ́ ni ìwọ náà mọ̀ pé mo fẹ́ràn ẹ̀fọ́ gan. Mo like ẹ̀fọ́, ìwọ náà mọ̀. Ó ṣe ọkọ mi, àáríra láyọ̀, ó dà wọ̀.
Mummy, oúnjẹ yín ti ṣe tán máa ṣé kí n máa yín dish ẹ̀ àbí kí n gbé lọ sínú room?
Ẹ ṣé, mi ò jẹ.
Kí ló dé mà?
Mo lébi ò pa mí, mi ò jẹ.
Ṣé ẹ like nǹkan tí mo sè ni?
Ṣé ò sí?
Mummy, oúnjẹ yẹn wà okay.
Ẹgbàá mi ọ̀yà òkun lékè. Mo ní mi ò jẹ́, fi poison sí ni. Ẹ tó bá ń lọ wá sọ pé ò bá mi lé. Ṣípá ni.
Ah, mo fi wọ́n sílẹ̀ sí living room lẹ́ẹ̀kan ni, mo dẹ̀ lọ sọ fún wọn pé oúnjẹ ti ready kí wọ́n á serve wọn.
Bí wọ́n ti lọ sínú room.
Ẹ jẹ́ kí n lọ pè wọ́n
No, no, no. Ebi ń pa èmi o, jẹ́ ká jẹun tán.
Okay.
Mo kárí sódà sókè, mo ga pa.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, big boss, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, big boss, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Mọ́mì, ẹ̀yin.
Ó ló kórè ibú ẹ lọ, ṣó rí i pé mò ń kanlẹ̀kùn ní òde sílẹ̀kùn fún mi?
Mi tètè mọ̀ pé ẹ̀yin ni.
O tètè mọ̀ pé mi ni.
Mi tètè rí yín àti kí mi tẹ̀lé rò pé ẹ̀yin ni láéláé. Ẹ̀rọ náà, ìgbà wo lẹ bọ́ síta?
Nígbà tí mo bọ́ síta, òun sùn lọ́wọ́ ń gbà yẹn. Jọ sílẹ̀kùn fún mi jọ.
Ẹ wò ó dà, mọ́mì, kí ló wá dé tẹ̀jẹ̀ kí mọ́tò gbé yín jáde, kán fi mọ́tò gbé yín jáde?
Ó dà kórí ẹ tí dandan ní kí n gbé mọ́tò jáde, tí n bá ní mọ́tò mi lè fẹsẹ̀ mi rìn. Ẹ kí ló ṣẹlẹ̀? Ọlọ́pàá wá lé ni.
Bọ̀ mọ́mì, bọ̀lẹ̀ tí ń bọ̀?
Mo lọ ra nǹkan ni.
Mo ti ń try phone number yín látẹ̀kan, ẹ̀ gbé, ó kàn ring ni.
Mi ì máa go lọ.
Kí lẹ wá lọ rà?
Oúnjẹ tí mo fẹ́ jẹ ni.
Bọ̀ mummy, mo sọ fún yín tẹ́lẹ̀ pé oúnjẹ ti ready.
Mo dẹ̀ ló jẹ tí o sì òun mi jẹ. Ṣé wọ́n múyàn sí ni? Ah, ẹ bá sóúnjẹ sílé tí ò bá wùn mí jẹ, ṣé bí nǹkan tó bá wùn mí jẹ ni máa bọ́ta ni máa lọ rà? Ah, mo lọ róúnjẹ gidi.
So ẹ lọ sí canteen lọ ra oúnjẹ?
Bẹ́ẹ̀ ni, ní canteen mo ti rà á. Ṣíjà wà ń bẹ̀ ni? Ẹ wo, ẹ kúrò náà fún mi jàre. Ah, ah, àbẹ́ ẹ̀ máa gbọ́n bò mo lọ. Bẹ́ẹ̀ bá so oúnjẹ tí n bá lóúnjẹ yín òun mi jẹ, ṣé ìjà wà nù yẹn? Wọ́n múyàn sí i. Àmàlà tó jẹ́ pé wọ́n rò ó dáadáa dáadáa tó fẹ́lẹ́ létí, ewédú wọn wọ́n jọ dáadáa.
Confirm, confirm, ìyá ọ̀gá mi ti ní àrùn ọpọlọ.
Ẹ ǹlẹ́.
Mọ́mísí. Mọ́mísí, but ẹ rí pọ́n ṣe meeting lọ́wọ́ náà.
Gbogbo disturbance tí wọ́n fún èmi nígbà tó wà kékeré, ta ni mo complain fún? Tí wọ́n máa pariwo fún o, wàá ṣe gbà wàá sí ìkì, ta ni mo complain fún? Mi lẹ́yìn complain fún lẹ́kẹ̀mí náà yóò báyìí má complain.
My block going straight to the top. What up to the bottom of my block. We get to the spot. I have a good hit, it's my block. Real shit is my block.
Ah, mo ń gbọ́ ìyá rẹ̀. Bọ́lájì, I'm fed up. Ó ti sú mi pátápátá. Ara wọn wà tí máa sọ fún yín pé mọ̀mísí máa ń wù, òun ló ṣe lójú ẹ tó rí yẹn o. Ó ti wá rí i pé kò sígbà tí mi ò ní gba apartment mi fún mọ̀mísí.
Ṣe ṣòro tí máa ní pé mi ò understand gbogbo tó ń sọ, àbí pé bóyá ọ̀rẹ́ ò yé mi dáadáa, mo parọ́ fún ẹ. Ó yé mi, kódà ó tún yé mi ju bí tó lérò lọ. But come to think of it, torí pé mo jọ́ rẹ̀, mo dẹ̀ ti witness àwọn kọ̀ọ̀kan láwọn ìgbà kọ̀ọ̀kan ló jẹ́ kí n ní better understanding nǹkan tá à ń sọ yìí. Tó ẹ̀kọ́ rà ta lèmi náà tí mo kàn ń wú ẹ fún màfà kàn imagine nǹkan tá a máa rò, máa kàn máa fẹ́ pé okay, fine, young guy, ó ti marry, ó dẹ̀ gbé ya ẹ̀, ó gbé ya ẹ̀ kó lé, ó lọ gbé ya ẹ̀ síbi kan and all that. And ọba wa sọ kí kan máa ní pé oṣù ònùdí jọ, èèyàn mélòó kankan ló fẹ́ fẹ́ di hàn. And you see, ará alẹ́ ló máa bẹ̀ mọ́ lámòdì o, wèrè pọ́nbélé báyìí lára tá a máa pẹ́ fún ẹ. And obviously this is bad news, and you know the way bad news sells, it spreads easily. So my brother, àgbélébùú tiẹ̀ nìyẹn. No matter what, she's still your mom. Ìyá ẹ̀ ni, ìyá ni ẹni máa jẹ. Kódà kò ṣe nǹkan tó burú jù bẹ́ẹ̀ lọ, ìyá ẹ̀ náà ṣe ni. Ìwọ fúnra ẹ ló máa wà careful, wà á dẹ̀ wà prayerful ló tán.
Ah, ó ti ń sú mi, wọ́n ń frustrate mi jù. Ah.
Listen, listen. Tó bá ní pé ẹ ó sọ ẹ kìíní kankan kan jọ, nígbà tó wà kékeré ó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Nígbà tó wà kékeré, wàá ti frustrate yà láìmọye ìgbà. Wọ́n á ti máa fún ẹ lọ́yún ìgbà mi tí wàá gé wọn jẹ. Ìgbà míì wọ́n á ti múra tán tí wàá tọ́ wàá yàgbẹ́ sọ̀rọ̀ wọn, wọn ṣàtúrọ̀ ẹ̀kọ́ lọ sọ́nù. No, no, wọ́n á pè fine, ọmọ mi náà ṣọlọ́mọ mi máa jẹ́. So right now, see, it's now your duty to take care of your mom. So bí àwọn ṣe nǹkan àbí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ, kódà kán ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ, ìyá ẹ̀ ṣe ni. Wọ́n gbà pé àgbélébùú tẹ̀ nìyẹn, and that's okay. Bro, àgbélébùú ẹ̀ nìyẹn, máa gbé. Ẹ gbé kọ́fì mi ní kọ́fì mi glass. Ah, kí ló dára ń já mi ẹ̀ bọ̀ rè?
Ìyá àdúrà, bí gbogbo ẹ̀ ṣe jẹ́ ni mo ti ṣàlàyé fún yín yẹn. Like seriously, I'm fed up. Èmi àti ìyàwó mi àgbádùn nílé mọ́. And mo dẹ̀ ti bẹ̀ mọ́ sí, mo ti sọ fún wọn pé àṣìṣe ni, pé kó dáríjì mi. But still, wàhálà lè ní wàhálà lọ́la. Mi ò mọ nǹkan tí mo tún fẹ́ ṣe mọ́ mà.
Ó bu kànjọ pọ̀ o. Tó bá ní kó ṣí ìwọ fúnra rẹ̀, ó mọ̀ pé ó ti tó ọdún díẹ̀ tí èmi àti ìdílé yín ta ti jọ ń bọ̀. Ó bẹ̀mí àti màmá ẹ̀ lẹ́nu wípé ìránṣẹ́ Ọlọ́run sí ọmọ ìjọ ni. Kí ni mo tiẹ̀ ń sọ? Ṣé bọ́wọ́ mi náà la bí ẹ sí? Tí mo bá fi ẹ̀tàn bá màmá ẹ lò, definitely a ní sí mọ́ lọ́jọ́ èní, kálukú á ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Wo Kúnlé, mi ì ní tàn ẹ́ o. Ibi tó ti bú yẹn ó ti pọ̀ jù. Lẹ́yìn Ọlọ́run tó dá wa sílé ayé, ó mọ ohun tó pè lọ́ òrìṣà kúnlẹ̀ bọ ni. Òbí èèyàn ni àgàgà ìyá. À, òrìṣà kúnlẹ̀ bọ wa, òun ni àwọn màmá wa jẹ́. Ó wá sọ adúrú nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn sí màmá ẹ̀. Òun hu irú ìwà bó ti ṣe ń wù sí màmá ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Báwo ló ṣe fẹ́ rí ìyọ́nú wọn? Báwo ló ṣe fẹ́ rí ìdùnnú wọn? Kò dáa. Gbọ́nà, ìwọ rẹ ẹṣin kan tá a gún ní kẹ́sẹ́ tí yóò tàpá. Ọmọ ènìyàn wo ló máa gbà kan kiri bọ̀ òun lẹ́gbẹ̀ẹ́ tí ò ní já, tí ò ní já raburabu? Mi ì bá màmá ẹ wí o, honestly, torí wípé ó ṣẹ̀wọ̀n ó pọ̀ jù náà. No, it's not right. Wo nǹkan tí mo máa sọ fún ẹ rèé, ṣe ló máa padà lọ sílé. Wàá lọ bá mọ́mí ẹ, wàá bẹ̀ wọ́n, wàá ṣọ́ wọn dáadáa. Wo gbogbo nǹkan tó bá mọ̀ pé lè fi bẹ̀ wọ́n tó fi máa rí ìdùnnú àtọ́jú rere màmá ẹ̀, òní kó lọ wá, òní kó lọ ṣe Kúnlé. Kò dá kí èèyàn máa bínú sí yàn o. Òrìṣà ẹ, ó ní màmá ẹ jẹ́, Ọlọ́run ẹ kékeré ni tí ò ṣe rí fí, tí ò gbọ́dọ̀ fọ́ padà ẹ̀ lójú rárá. Wàá wá ṣe kinní kan fún mi, bá mi ṣọ́ mọ́mí ẹ, kó wo mood tán bá wà. Ìjọ tó bá ti rí pé wọ́n wà on a lighter mood, torí wípé kò sí ìbínú ní ojú wọn sí ẹ, kó tètè gbá mi láago. Èmi fúnra mi á wá ká wọn mọ́, màá wá tù wọ́n. Mo dẹ̀ gbọ́ Ọlọ́run tí mò ń sìn gbọ́ wípé kí n tó dé ọ̀dọ̀ wọn, ẹ̀mí mímọ́ á ti gba ibẹ̀ dè mí, Ọlọ́run á ti tẹ́lẹ̀ dè mí, Ọlọ́run ti ká lára rẹ̀ tó ń jí ọ̀rọ̀, á gbẹnu mi, á sọ̀rọ̀ ẹ̀ jáde, á dẹ̀ bá wa pẹ̀tù sí wọn nínú, ló bá parí. Sọ àlàáfíà ní fún ẹ.
You see, mi ò rò pé tí nǹkan bá ṣèyàn, kí èèyàn máa kárí bọnú kó máa ronú ló máa solve ẹ̀. Yes, you see, ìrònú ní ayé yìí ó máa ń dá wàhálà sára ni, kò kí ń mú solution wá. Jọ, nǹkan tó ń ronú lé lórí ìsìn tó bá ronú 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 tó fún ẹ hypertension, tí solution bá wá dé, jọ, báwo ló ṣe fẹ́ enjoy ara ẹ̀?
Bọ́lájí, ṣé mi nìkan ni? Last week, cargo la face. This week, trailer ni. Ṣé o ti gbàgbé pé a kọ́kọ́ face the problem tires àwọn trailers yẹn? Nísìnyí, the whole trailer ló condemn. Why me?
Ọ̀rọ̀ yé mi, mo understand ẹ. I can feel your pains. But at the same time, tó bá ń sọ pé why you, why you, why not you? Jọ, nígbà tí nǹkan ń dùn tí gbogbo ẹ̀ ń lọ dédé, ta ló sọ fún? Ta ló pèjókòó tó ń ṣàlàyé bó ṣe ń make ẹ̀ fún? Ó pẹ́ anybody now. So tí nǹkan bá rí bó ṣe rí náà, òun láti máa pèèyàn pé yẹn báyìí ló ṣe ṣe. No, ìwọ jókòó bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀. Jọ, nígbà tí gbogbo ẹ̀ ń dùn gan, ṣó máa ń san tithe ẹ̀?
Oh, kì í rán mi létí. 5 and 6 ṣáà ni wọ́n.
You see? Ara nǹkan tá à ń sọ nìyẹn. O ní láti máa san tithe. Tithe yẹn wá ṣe kí ni wọ́n máa fi pe Ọlọ́run níjà pé Olúwa, mo ṣáà máa ń ṣe báyìí. Mo ṣètọrẹ àánú, mo ń ṣe àwọn nǹkan báyìí. Those are basic things tó yẹ kéèyàn máa ṣe as a businessman. Sórí níbi tí nǹkan ló dé, àdúrà La máa kún fún. Èmi mọ̀ pé nǹkan tó dáa ń fàdúrà, ètò ìdẹ́fẹ́ yẹ gẹ̀rẹ́ díẹ̀ náà ń fàdúrà ni. So we need to be more prayerful.
Okay.
Then remain focused. Ìwọ òkè tí o bá ṣubú wà jókòó, òkè ibo ni mo ti miss ẹ, ibo ni mo ti get it wrong. Then you go back to your drawing board. Then life will be better for you.
Àdúrà.
Yes. Okay? So gbogbo ìrònú tó ń ro yìí kò ní meaning o, kò ní meaning o, kò ní meaning o, wá lọ fi ìrònú ṣe ra léṣe o. Kò ní meaning o, ayé la bọ́wọ́ o.
Ẹ káalẹ́.
Ẹ̀yin náà mo wá rí mi.
Ṣé ò sí?
Kó má bàa sí ni.
Jókòó.
Ẹ ṣé o. Ẹ dẹ̀ ṣé gan-an, ẹ kú gbà gbogbo mi o. Ojú ò ní tì yín, ṣé ti gbọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, yín ni mo wá rí. Mo dẹ̀ nídìí ìrànlọ́wọ́ yín ni mà.
Ẹ mò ń gbọ́.
Ẹ ṣáà mọ condition tí mo wà. Tó lóyún bá ti dé stage yìí tí ò bá rí oúnjẹ jẹ, kò sí bọ́mọ inú náà ṣe fẹ́ live. Gbogbo inú kan ń já mi jẹ, náírà mi ò lélẹ̀. Ebi ń pa mí. Bẹ́ẹ̀ mo ṣe wá bá yín, bó tiẹ̀ jẹ́ 2,000 kẹ́ yá mi. Ẹ jọ̀ọ́, máa dá padà.
Ah, 2,000. Yá kó pé 5,000.
Ah, mi nílò 5,000, 2,000 yẹn gangan náà ni mo nílò. Ẹ jọ̀ọ́, ojú ò ní tì yín. Ebi alẹ́, ebi àárọ̀, ọ̀tọ̀sán kò ní pa yín.
Dúró náà, ọmọbìnrin. Ṣé èmi ni mo bá tiẹ̀ jẹ́ ni? Ṣé ìran mi wà ní ìran tó bá tiẹ̀ jẹ́ ni tó kó bá ẹ?
Kò ń ṣẹ́jú èmi náà. Ṣé mo kó máa ń sọ pé ẹni téèyàn bá sùn tí òun lèèyàn ń jẹun pẹ̀lú.
Irú àrùkọ lórí burúkú wo nìyẹn? Tí n bá ti rí ẹ wájú mi báyìí, owó yíyá ni. Last week bó ṣe wá bá mi náà, owó ni mo yá ẹ. Ìjẹta oníjẹta mo ṣe yẹ ní ₦500 jọ́ṣọ́ ti fún mi. Ó bá ní pẹ́pẹ́ sí kí wọ́n yá tún kí yẹ 2,000. Ó bá yá kó pé 5,000. Ó bá ń tọ́ mo ò bá rí oúnjẹ jẹ, kó mo jánu jẹ kí n tèmi. Ah, wá o, ṣọ́ ààrẹ ọmọbìnrin yìí o.
Máa dá padà pẹ̀lú eléyìí. Ẹ ṣáà yá mi léléyìí, màá san méjèèjì papọ̀.
Wo sórí owó torí mi ò lè fún ẹ ní sílẹ̀ kan nínú ẹ̀. Ṣé wàá rí ojú mi tí mo dì yìí kí n tó là afárá.
Ìyá Mukaila, ẹ lè ṣe báyìí fún mi. Ẹ lè ṣe báyìí, ebi pa mí, bó tiẹ̀ fẹ́ má ta sẹ́nu, bó tiẹ̀ jẹ́ nǹkan tó ẹjọ́ tó yẹ lọ. Èmi ò ní gbọ́ ikú mi jẹ́ látara lálẹ́ àná.
Ọ̀rọ̀ tèmi mi ò lè pọ̀ lójú mi kò dídé. Ẹ wá gbà mí, kí ni bàbá tiẹ̀ jẹ́ mi?
Èmi ò ní pa ikú mi jẹ́.
Èmi bàbá.
Ọ̀rọ̀ ẹ̀rí mi dà o bàbá o, ọ̀rọ̀ ẹ̀rí mi dà.
Hello Ọlákúnlé. Pẹ̀lẹ́ ọkọ mi. Àlàáfíà ni mo wà. Oh, that's good. Wọ́n wà ní báyìí. Ṣé o sálejò pẹ̀lú yín? Okay. Wọ́n fún mi ní the next 40 minutes. Gbogbo nǹkan tó bá mọ̀ pé o lè máa ṣe láṣà ti fi dá wọn dúró lédè mi. Wọ́n jáde, ó ti dà. Mo kàn yín lára tán sìn. Exactly. All right. Ṣé rí, mi fẹ́ kẹ́ ẹ rí èmi tí mo jókòó síwájú yìí. Torí pé ènìyàn lásán ẹlẹ́ran ara bíi tiyín ni mo ṣe. Àmọ́ we share one thing in common. Òun ni bàbá tó wà lókè yìí. Òun gangan ni mo fẹ́ kẹ́ rò. Tí ẹ ní mo fẹ́ kẹ́ rò mọ́ mi lára o, kẹ́ fi bá mi dárí gbogbo àṣìṣe Kúnlé jì í. Ṣé àwọn ọmọ tá à ń bí yìí, àwọn ọmọ tá à ń bí yìí, asọ́nilẹ́nu ọmọ ni wọ́n. Ṣe rí n tó máa ń ṣe wọ́n ni pé tó bá ti ga kànyàn lọ́rùn báyìí, wọ́n ti rò wípé àwọn ti tán, àwọn ti ríra àwọn tán. Matter of fact, let me say 78% or 80% ní wọn, they see themselves as custodian of knowledge, which they are not. Torí ẹ̀ náà ṣe máa sọ pé mo ò lè dàgbà lọ́wọ́ òbí ẹ̀ láéláé, a máa máa tọ́ wọn sọ́nà ni. Ẹ wo, ṣe ni mo fi Elédùmarè bẹ̀ yín mà, ẹ jọ̀ọ́ ẹ bá mi dáríjì.
Ẹ ṣé ìyá wa, àdúrà yín á máa gbà, ilé tiyín náà ò ní dàrú. Ẹ Kúnlé ò ṣẹ̀ mí, ṣebí èmi ni mo bí, èmi ni mo da ẹ̀jẹ̀ sí lórí, ṣebí kí ìgbésí ayé ẹ̀ lè dáa ni mò ń bá kiri, kí má bàa ṣe lásán lórí ẹ̀.
Àmọ́ ọmọ mi ò gbà. Tẹ bá rántí bí nǹkan bíi ọdún 2 sẹ́yìn, ẹ jẹ́ iṣẹ́ kan fún mi.
Ẹ kú ìjókòó wa. Ẹ pẹ̀lẹ́ ma. Ṣé ẹ bínú pé mo dá yín dúró díẹ̀? Ẹ wo, mo attend sáwọn kan lọ́wọ́ ni. So mi ì dẹ̀ fẹ́ kí ẹ mọ̀ kan máa disturb mi, mo ṣe ní kẹ́ jẹ́ kí n sáré attend sí wọn lọ́fíìsì mi náà. Ẹ ǹlẹ́ ma. Yes ma. Mọ́mí wa. Alátẹ rọ̀ fún mi lórí fóònù torí kí n lè fún yín ní àbọ̀ ẹ̀. Àbọ̀ òde kì í ṣọ̀rọ̀ orí fóònù ni mo ṣe ní kẹ́ yọjú sí mi. Ṣẹ̀rí nígbà tí mo gbé àlá yẹn tọ̀ Ọlọ́run tó ní ìtumọ̀ lọ. Ohun tá a fi yé mi, òun ni wípé ṣe ni ire kan ń bọ̀ lẹ́nu ọ̀nà Kúnlé. I mean, ire kan ti dé ẹnu ọ̀nà yín báyìí tó ń kan ilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ire náà dẹ̀ ó takú pé inú ilé yín lòún fẹ́ sọlẹ̀ sí. Ṣùgbọ́n nígbà tá a wá mú mi lọ nínú ìrìn àjò ẹ̀mí yẹn mà, ṣe ni mo rí wípé ọmọ yín warùn kì. Kúnlé warùn kì pé láíláí tíre bá tiẹ̀ máa wọlé fóun kì í ṣe láti sàká níbi tó ti fẹ́ wá yìí. Ah, ẹ jọ̀ọ́ mà, nígbà tá a bá pe nǹkan ní oore Ọlọ́run, ṣé èèyàn tún máa ń dá oore Ọlọ́run padà ni? Ṣé ènìyàn máa ń la, èèyàn máa ń pín fún Ọlọ́run, èèyàn máa ń là fún Ọlọ́run pé sàká nìkan ni mo ti fẹ́, sàká nìkan ni mi ò ti fẹ́ kórí wá sọ́dọ̀ mi ni? Kò possible. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí ẹni tí ó máa ń ní ìtọ́ni Ọlọ́run, màá fẹ́ kẹ́ bá mi bá Kúnlé fi ẹ̀mí rìnrìn àjò yẹn mà nígbà tí ire náà bá dé. Torí bá ti ṣe fi hàn mí, á àfàìmọ̀, àfàìmọ̀, àfàìmọ̀.
Ọlọ́run ò ní jẹ́ ká rí ogun àìfàìmọ̀. Tí n bá délé, èmi náà á ṣàlàyé fún un. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, tóore yẹn bá máa fi wọlé tọ̀ wá wá, tí ayọ̀tayọ̀ báyìí la máa fi gbà wọlé.
Dájúdájú. Ẹ ṣé mọ̀ gbogbo ìgbà lẹ máa ń bá mi rìn nínú ẹ̀mí. Mo dẹ̀ mọ̀ pé nígbà tí ire náà bá dé, ẹ̀mí mímọ́ Ọlọ́run á tọ́ yín wípé ire tí wọ́n ń sọ nípa ẹ̀ nìyí. Torí bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ káràmásìkí ẹ̀ kó má bàa di nǹkan tó máa bọ́ sọnù mọ́ wa lọ́wọ́.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ ìyá wa.
Àlàáfíà fún yín Ẹ ṣé, mo dúpẹ́ wa.
mà. Ní agbára. Yes ma. Sí yín mà.
Màá máa retí yín mà. Ẹ ṣé mà.
Nígbà tí mo délé, mo bá gbéṣẹ́, mo jẹ́ fọ́mọ mi padà. Ọlákúnlé, mo ṣàmọ́dọ̀ wòlíì obìnrin tí mo máa ń lọ, tí màá ti lọ ń gbàdúrà.
Ìyá àdúrà.
Ẹ̀hẹ́n, ìyá àdúrà. Mo lálàá kan, mo bá pè wọ́n lórí aago, mo ṣàlàyé fún wọn. Wọ́n ṣàní kí wọ́n rí àwọn pé kò ń ṣe ọ̀rọ̀ fóònù. Ìgbà mo débẹ̀, wọ́n bá túmọ̀ àlá yẹn fún mi. Ó fẹ́ tán mọ́ ẹ, ó fẹ́ tán mọ́ èmi náà. Wọ́n ní láìpẹ́ pé oore kan máa wọlé wá bá wa. Pé táwa gan bá ti rí oore yẹn la máa ti mọ̀, torí nǹkan máa yí padà. Pé tí oore wa bá wà ní 60% ńgbà yẹn, tí oore bá máa fi wọlé tọ̀ wá wá, á wà ní 100 àbí kó wà 120. Pé àwa gan máa fojú ara wa rí pé nǹkan máa yí padà ṣáá ni tí oore yìí bá wá wọlé tọ̀ wá wá o. Wọ́n wá sọ wọ́n ní ẹ̀yìn tó lè bá máa fi dé, ó máa fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ àbí pẹ̀lú mi. Àwọn tó bá wá jẹ́ pẹ̀lú ẹ̀, kó má fojú tánù pé wòrèwò lélẹ̀, pé tó bá fẹ́ mọ́ ẹ̀gbin lọ́wọ́.
Ẹ̀gbin.
Bẹ́ẹ̀ ni. So màá wá bẹ̀ẹ́ pé kémi àti ẹ kájọ kún fàdúrà, kájọ fi ẹ̀mí lò, sódà tó lè bá fi máa wọlé kó má bọ́ mọ́ wa lọ́wọ́. Mo fi Ọlọ́run bá bẹ̀ ọ́. Ọlọ́run jẹ́ kó rí bọ́ mọ́ wa lọ́wọ́ o.
Àmín o. Ẹ ṣé mọ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Orí wa ò ní bọ́. Ìyá wa, nígbà tí oore yìí wá wọlé tọ̀ wá wá, mo bá rán ọmọ mi létí pé.
Kí ló sọ pé ń kọrin náà?
Nǹkan kò kọrin nínú mi, sir. Sí nǹkan tó ń kọrin, wọn lu bàtà nínú mi.
Ok, kí ló wá ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣe, sir. Nígbà tí mo notice àwọn symptoms kan lára mi tí ò dẹ̀ ṣe mí rí.
Ok.
Òun ló jẹ́ kí n lọ sí hospital.
Kí ló diagnose? Malaria, typhoid, hypertension, Lassa fever.
Ọlọ́run ò jẹ́. Kò sí tó ṣe mí ní gbogbo àwọn nǹkan tẹ́ dárúkọ yẹn.
Kí ló wá ṣe? Kí ló ṣẹlẹ̀?
Dókítà sọ wípé mo ti lóyún.
Ẹ ti lẹ́yìn. Tàbí lẹ́yìn fún? Ṣọ́n ti mọ̀. O fẹ́ lọ sọ fún wọn, o fẹ́ gbààyè, mo ti fún ẹ láàyè.
Wọn ò tí mọ̀ mọ́, òun náà mo ti sọ fún wọn yìí.
Àwọn wo? Are you crazy? Ṣé o ti ya wèrè ni? Oh, I see. Àmọ́ ti rí plan. Ibi tó fẹ́ gbà wọlé rè kò jẹ́ ẹ̀. Ṣòro tó bá ti yá ẹ, olú ẹ̀sìn tó wà nínú ẹ yẹn wà lọ yọ. Ìjọ ìbá gbé gbàjú fún ẹ.
Ọ̀gá Ọ̀gá máa ṣe wá ní ọ.
Idiot.
Ọ̀gá yìí ni ọ.
Ẹ ti lẹ́yìn, ẹ ti lẹ́yìn. Bàbá àkọsí.
Ẹ̀yin ni ọ, ẹ̀yin ni ọ, ẹ̀yin ni ọ, ẹ̀wọ̀n, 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 ẹ̀wọ̀n.
Tèmiládé, yé sunkún mọ́. Gbogbo nǹkan tí wàá tọmọ mi jọ sọ pátápátá ni mo gbọ́. O ti lóyún. Ó ní kó lọ ṣe òun ò fọyún, òun dìbọn ni fi ilẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Wo ojú mi, èmi ló lóyún fún o. Tó o bá fẹ́ rí pípọ́n ojú mi, nǹkan kan gbọ́dọ̀ ṣoyún yìí o. Fi ọkàn ara ẹ balẹ̀. Tó bá ti ń gbọ́ ẹ̀yìn tó ti rí mi báyìí, jẹ́ kọ́kàn ẹ̀ máa balẹ̀. Wọlé kó lọ jẹun, kó bómi sára. Òun ló lóyún fún, òun ló máa bí fún, òun ló máa gba ọmọ. Ó yá, wọlé báyìí kó lọ jẹun, kó bómi sára. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Dìde, dìde, lóyún òkè kúnlẹ̀, dìde. Ìṣó kí ẹ máa wẹ̀ yẹn báyìí kúnlé, ẹni tó ń ṣeré lọ́wọ́ kò mọ nǹkan tó ń ṣe. Kúnlé, mo ní kó fi ọmọ yìí lọ́rùn sílẹ̀, jẹ́ kó máa gbégbé àlàáfíà ẹ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ kúkú ti ṣẹlẹ̀, kí ló tún fẹ́ lè fún? Fílẹ̀ ẹ̀.
Mọ́mì, ẹ jẹ́ kọ́mọ ẹ̀ máa lọ. Ẹ lóòkó èèyàn lọ́rùn o.
Òun díbọ́n ni òkú èèyàn wo náà ní lọ́rùn. Sórí ayọ̀ tó wọlé tọ̀ wá wáyìí, kò síbi táyọ̀ yẹn ń lọ, ó máa gbé mi léyìí pẹ́pẹ́pẹ́ ni.
Ṣáyọ̀ lélẹ̀, orí ibú lélẹ́yìí o, torí kò sí nǹkan tí mo fẹ́ sọ fún Kẹ́mi.
Ìwọ ló mọ nǹkan tó fẹ́ sọ fún Kẹ́mi, àmọ́ tèmi ni pé ọmọ yóò níbi tó ń lọ ló bá tán fàkàtì.
Eléyìí ń lọ o, ó ń lọ. Mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ fún Kẹ́mi.
Bóyá mi mo bí ẹ, bóyá òun ló bí mi, wàá ṣàlàyé fún mi.
Kí ni kí n sọ fún Kẹ́mi náà? Mọ́mì, mọ́mísí, wàhálà ní tẹ̀ ń fà lẹ́sẹ̀ yìí o. Wàhálà gangan lẹ̀ ń fà lẹ́sẹ̀ yìí o. Ire kọ́ leléyìí o. Mi ò lè gba oyún ọmọ àlè eléyìí o.
Wàhálà kí ló ń fà lẹ́sẹ̀? Orí wọlé tọ̀ mí wá, ọlá wọlé tọ̀ mí wá, ìwọ á sọ fún mi pé orí kọ́ lélẹ̀. Ó fẹ́ gbọ́ mi, ọmọ yìí ti lóyún fún ẹ, ìwọ dẹ̀ ló máa bí fún. Níṣojú ẹ̀mí ẹ̀ báyìí, ó máa ṣe bàbá ọmọ yìí, bẹ́ẹ̀ mo sọ.
Ẹ má jẹ́ kó fi nǹkan kan bò yín lójú o. Ẹ má jẹ́ kó tán yín jẹ o. Bí a kẹ́ padà sọ́dọ̀ ìyá àdúrà kó ṣàlàyé fún yín dáadáa. Irú orí mi kọ́ ló ń sọ o.
Èmi tí lórí tèmi, nǹkan tí mo mọ̀ nìyẹn.
Fine, mọ́mísí, mo ń jáde lọ báyìí tí má máa fi padà dé, mi ìfẹ́ bá màlè nínú ilé náà.
Ó dáa, mo ti gbọ́. Gbóyún lọ, kó gbọ́mọ padà wá.
Mọ̀sí, mi ìfẹ́ bá ọmọ nínú ilé.
Onírànù. Bóyáwó ló bí mi, bóyá ló bí ẹni, wàá wá ṣàlàyé fún mi tó bá ti dé. Ọmọ wo ló fẹ́ bá ẹni tó ti ń gbé ibi tá a ti kọ́lé fún.
Move out of my house. Wọ́n nuisance. Bye bye. Bye bye. Aṣẹ́wó jàtijàti. Move out of my house. Mommy, stay out of this. Stay out of this. Bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ mi sí nínú bí mi o. Move out. Arijan, she gets nuisance. She gets aṣẹ́wó yìí.
Àríjà sílẹ̀kùn.
Ó tó ẹkún yìí.
Gbà, ṣé bó o ní nọ́mbà mi lọ́wọ́? Ìwọ pè mí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìwọ ṣáà ti pè mí, pè mí ṣùgbọ́n mo fọkàn ẹrin ìbalẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ló yé mi. Ṣó ti gbọ́? Mo fọlọ́run ṣọ́ ẹ. Ó yá, sílẹ̀kùn jọ máa bá tiẹ̀ lọ.
Má kè mọ́, sá ti fún ẹ lówó oṣù, wọ́n ti fún ẹ lówó oṣù, Yéṣu kan máa yanjú ẹ̀. Wọ́n ti gbówó oṣù ẹ. Orí ohun tó ṣẹlẹ̀ bó ti jẹ́ bó ṣe kọ́ ṣe sọ yẹn ni. Ìyá pẹ̀lẹ́, kó rọra díẹ̀ díẹ̀, má kè mọ́ torí ẹ kúrò sí gangan tó gangan ní ìṣù yáyá yá. Owó oṣù tí
Ọlọ́run máa ṣàánú wa o.
Wà á mọ́ mi àyànjú ẹ̀. Pẹ̀lẹ́ o, opportunity yẹn fọwọ́ pa lára. Ọmọ burúkú, ó gbéraga ẹ̀ sí mi nù ni.
Oore tí wọ́n ń sọ òun ló wọlé yìí o. Ọmọ mi fárígá, ó ní láyé, ó ní kò ń ṣerú oore tí Ọlọ́run rán sí òun lélẹ́yìí tí oore yìí fi lọ. Mo bá dúró tọmọ mi lọ́rùn pé à, oore tó ń sọ yìí rèé, oore tó ń sọ yìí rèé. Ọmọ mi ò máa gbọ́, nítorí mo wá ti sàsọ jù. Ọmọ mi bá sọ láti inú ẹnu ẹ̀ sí èmi pé gbogbo nǹkan tèmi ṣe fún òun pátápátá látìgbà tí mo ti bí òun, òun á dọ̀bù ẹ̀fẹ́ mi. Lákúnlé bá bẹ̀rẹ̀ pé document kan o, èmi yá o, nítorí ìyẹn kò sí nǹkan tó wọ̀n níbẹ̀ mi mú nílẹ̀. Ìyá wa, document adé ń sọ yìí, mi ò yá. Gẹ́gẹ́ bí mo ṣe ń bẹ́ ẹ sọ̀rọ̀ lórí fóònù ọkọ mi, èmi ò ṣe ìyá òṣì o, mi ì dẹ̀ ń ṣe ìyá tí ò fẹ́ lọ síwájú fọ́ọ̀mù ẹ̀. Document torí tí mo fà ya, irọ́ ni, kò ṣe original document. Original document rẹ̀ kẹ́yìí tí ló fi ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe.
Ẹ ṣe gan ni ma. Èmi náà wò pé kí ló lè ṣẹlẹ̀ because ẹ̀yin tí mo mọ̀ ẹ kì í ṣe ròyìn bẹ́ẹ̀. Ẹ wò máa, inú mi dùn gan ni máa ṣe gan, and ṣe rí èmi náà á promise pé máa pè, máa bá sọ̀rọ̀, máa jẹ́ kó realize àwọn mistakes ẹ̀.
Máa gbọ́n, má ṣe yọnu. Kò sọ̀rọ̀ tí mi tí ì bá ọmọ mi sọ gẹ́gẹ́ bí abiyamọ. Mo ti pè é ní tùbí ìnù bí báyìí, mo ti bá sọ̀rọ̀, àmọ́ fárígá náà ni. Ṣe bí mi mo bí nǹkan mi máa wọ̀ rí. Ẹ̀yẹn ṣáà lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe pátápátá tẹ́ bá dáwọ́lé, Ọlọ́run á jẹ́ kó yọrí sí rere. Bó ṣe ṣẹlẹ̀ gẹ́lẹ́ nìyẹn. Ẹ bá mi bí pé tó máa fi wọlé alàyè sùn, tó máa fi dàgbà, tó máa dògbó, kò lè sanwó tán lẹ́nu ẹ̀sẹ̀ mi. Ó ti lówó jù mí lọ nìyẹn o, àbí ìyá wa?
Rárá mà. Wo Kúnlé, so mọ́ ọrùn ẹsẹ̀ mọ́mí ẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀ yẹn, bú ọrùn ẹsẹ̀ ẹ̀ sọ́kò dẹ̀ sinmi síbẹ̀. Ẹ wo mà, mọ́mí Kúnlé, ṣe rí ibi tẹ́ fẹ́ ru ọ̀rọ̀ yẹn lọ, ṣé ni mo fi Kristi bẹ̀ yín o. Ẹ má ti ẹ̀ ru ọ̀rọ̀ lọ sí gbogbo bẹ̀ yẹn rárá. Ṣe rí mà, tẹ́ bá ní kẹ́ máa ro àrùn kan, òun ní Yorùbá sọ pé ó mú ẹkún àsundà wá o. Dìmọ̀ tẹ́ bá ṣe ń ro gbogbo ohun tó sọ jáde ní ẹnu sí yín, even tẹ́ bá lẹ dáríjì gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ẹ̀rọ táwọn màlẹ́kà tó bá yín ṣiṣẹ́ pọ̀ mà, kẹ́dẹ̀rọ ti ṣẹ̀dá yín tán bá lọ dáríjì ńkọ́. Mi ì dẹ̀ ní fẹ́ káyé sọ yín lórúkọ táwọn òbí yín ò sọ yín. Ayé ò kì í pẹ́ sọ̀yàn dàjẹ́. Ah, ìgbà mélòó ẹni tá a dídì wò sùsù gan tá a ṣoore fún, tá a yọ nínú wàhálà àti ìṣòro yìí pé lágbájá yìí mi ò fẹ́ káyé ẹ kó kú sínú wàhálà àti ìṣòro, orúkọ náà sọ̀yàn gbẹ̀yìn káṣẹ́ tó wá sọ. Torí bẹ́ẹ̀ wò ṣe ni mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ lọ fi yèdénú kẹfìdé gbogbo ara, ẹ bá mi dáríjì Kúnlé, kẹ̀dẹ̀ bá mi súre fún báyìí, ẹ bá mi súre fún mà, kọ́nà ẹ lè là, kọ́nà ẹ lè lójútùú. Ẹ jọ̀ọ́ ẹ bá mi súre fún. Ẹ wò ó, mo fi Kristi bẹ̀ yín, ẹ wò ó, ìkúnlẹ̀ yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mà.
Ní mo fẹ́ tì sí kò síbi tí mo fẹ́ tì sí ìyá wa.
ojú òní tí
Mo ti gbọ́. Lẹ́yìn bá ti ń bá wa sọ̀rọ̀, ẹ̀ ń ti pasẹ̀ Ọlọ́run bá wa sọ̀rọ̀ náà ni. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ wá bá wa sọ̀rọ̀, torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi ni mo tẹ̀lé. Ó dẹ̀ ṣẹlẹ̀ tí mo lè fi ojú méjèèjì rí, tí mo dẹ̀ ń bọ́mọ tí mo bí mo ń bá sọ, ó ní àfilà. Mo ti dáríjì o, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, àtúnwò àtìyàwó ẹ̀, mo ti dáríjì. Àmọ́ ẹ bá mi bá sọ ọ̀rọ̀ tó máa gbọ́.
Ó máa gbọ́. Mọ́mí Kúnlé, ó máa gbọ́. Kúnlé, wò ó, di mọ́mí ẹ ní ọrùn ẹsẹ̀ yẹn bó ṣe wà yẹn, kán dẹ̀ máa súre fún ẹ báyìí kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́ mẹ́ bá mi súre fún Kúnlé.
Mi ò bínú sí ẹ o Kúnlé, èmi ni mo bí ẹni mo tẹ̀jẹ̀ sí ẹ lórí. Gbogbo ohun tí o bá dáwọ́lé báyìí, gbogbo ẹ̀ máa máa yọrí sí rere ni. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, bó tilẹ̀ wùn kó kéré tó, ó máa máa yọrí sí rere ni. Wàá dàgbà, wàá dògbó, iwájú iwájú báyìí lẹ̀ pé òbí tẹ máa máa rí sí o. Ọmọ tí ìyàwó ẹ bá bí láti inú ẹ, òun náà á ṣoríire, á dàgbà. Èmi náà wá dàgbà, màá fi owó parí, màá fèrègì jobì, màá wá jókòó, màá nọsẹ̀ báyìí, màá wá jẹun ọmọ lágbára Ọlọ́run. Inú mi ti yọ sí ẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ máa ojú ẹni tí ẹ mú ó wá kù níbọn ró. Ẹ wo mọ́mí wa, ṣe rí kékeré leléyìí máa nítorí wípé mi ì ní fẹ́ ká sọ wípé a lọ a tún padà sí square one.
Iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe mà. Màá dẹ̀ bẹ̀ yín, máa rọ̀ yín nítorí Ọlọ́run pé kẹ́ ẹ bá mi ṣiṣẹ́ náà. Kúnlé, wo ojú yìí. Ìlà mélòó lórílẹ̀ Kẹ́mi?
Kò sí láǹbẹ̀.
A jẹ́ wípé orí wo dáadáa, mo dẹ̀ ṣọ́ọ̀pù tí mò ń sọ ó máa wọ̀ ẹ́ ní etí. Wo kó mi mọ bó ṣe fẹ́ bẹ màmá ẹ̀. Èyí tó bẹ̀ wọ́n lójú mi kékeré ni o. O need kó bẹ màmá ẹ̀ dáadáa níbi tán bá ti máa gbọ́ tán ti máa dáríjì ẹ̀. Mọ́mì wa, ire ayọ̀ Kúnlé tí Kúnlé lé dànù síta yẹn. Ẹ gbọ́ mà, tó bá yẹ pé lóòtítọ́ àti ní òdodo ni Ọlọ́run ń gbé inú mi, tí mo jẹ́ ikọ̀ àti ìríjú Elédùmarè, tí mi ò wí nígbà tọ́lọ́run ò ní kí n sọ, tí mò ń sọ nígbà tá a fi rán mi, àfi kí Kúnlé pé ọmọ yẹn wọlé padà, àfi kó lọ ṣàwárí ire ayọ̀ yìí kó mú wọlé padà o. Tí Kúnlé ò bá dá ire ayọ̀ yẹn padà sí inú ọ̀dẹ̀dẹ̀, ewu wà ń bẹ̀ mà. Èkíní ewu tó wà ń bẹ̀ ni wípé ṣé ẹ rí Kẹ́mi ìyàwó ẹ̀ yìí, kódà kan jọ di ògbókùjẹ́kùjẹ́, tí ò bá dá ire yẹn padà, mi á fi hàn mí wípé ṣe ni Kẹ́mi gbé ọmọ jó ní ọ̀dẹ̀ Kúnlé. Bẹ́ẹ̀ ni mà, tó bá dá ire ayọ̀ yẹn padà, òun fúnra rẹ̀ Ọlọ́run máa ṣí i nínú, ọ̀nà máa là fún Kẹ́mi. Kó wá máa gbọ́, tó bá tún wá wò sùsù wípé yẹn òun ò gbà, kò ní irú ẹ̀ ò ní ṣẹlẹ̀, tóun àtọkọ ẹjọ́ fárígá, tí wọ́n bá dá ire yẹn padà sínú ilé yìí, mọ́mi wa, tí Kẹ́mi bá decide pé kàkà bí òun fẹ́ lọ́kọ mi, àfàìmọ̀ kí ọ̀rọ̀ ọ̀tá ẹ̀ kó má dàbí ejò tó kọjá lórí àpáta. Kúnlé, nǹkan tí ò yẹ ó pọ̀ ju nǹkan tó yẹ ẹ lọ. Wo kékeré ni wípé màmá ẹ̀ ń bínú sí ẹ. Ìgbésẹ̀ tó gbé yẹn gangan gangan òun ló fa gbogbo yánpọnyánrin tó wà nílẹ̀ yìí. Ohun tó fa tó fi dàbẹ́ ni pé nǹkan ò lọ déédéé nìyẹn. Ohun tó fa gangan tó fi dàbẹ́ ni pé gbogbo ẹ̀ ń dojú rú nìyí. So àfi kó o yá tètè gbé ìgbésẹ̀ lórí ẹ̀ kíákíá. Ọwọ́ ara ẹ̀ ló lè fi tún ara ẹ̀ ṣe o. Ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ. Ṣùgbọ́n tó bá dá eré yẹn padà sínú ilé, ṣé ẹ rí ìṣẹ̀dá ọmọ yẹn ń ló máa pèsè ọmọ tiẹ̀ fún. Kò jù bẹ́ẹ̀ lọ, àlàáfíà ni fún mi.
Má wá rí, ó ti di wíwá rí mi, a máa wá rí mi.
Àǹtí, ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́. Ẹ jọ̀ọ́, mò ń béèrè àǹtí kan ni.
Kí lorúkọ wọn?
Tèmiládé, wọ́n dúdú báyìí, wọ́n ní sára báyìí.
Ṣé kí n ṣe àǹtí kan tó lóyún?
Ah yes, àwọn ni. Ẹ ṣé.
Ọ̀, ẹ jẹ́ n bá yín.
Ah, thank you very much. Ẹ ṣé gan.
Ọlọ́run ọba àgbà, ẹbí ajẹ́ mi gan. Ẹ̀tẹ̀ ẹlẹ́dàá mi lójú wọlé. Ẹ̀wọ̀ ẹlẹ́dàá mi wọlé tuntun.
Má bínú ìyàwó mi, jọ̀ọ́ torí Ọlọ́run, ìwọ ọmọ orí bẹ́ẹ̀. Ọkọ mi náà ti mọ àwọn àṣìṣe ẹ̀. Torí ẹ̀ náà la ṣe wá ta ṣe wá bẹ́ẹ̀. Má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Please, má bínú jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́, jọ̀ọ́ ìyàwó mi, má bínú. Ṣùgbọ́n.
Mo ti wá. Ẹ wo, ẹni kì í dáríjì wọn. Ta ni mi ti má sọ fún yín pé mi ní dáríjì wọn? Àbí tó bá jẹ́ rí pé ọjọ́ náà lọ́hùn tó ń tì mí síta táwọn ní kí n máa lọ. Tó bá rí pé mọ́tò ti pa mí nǹkan àbí kankan ti ṣe mí. Ṣé irú ọjọ́ ìní máa wáyé ni? Àmọ́ mo ti gbà pé bọ́lá ṣe kàn tèmi nìyẹn. Mo ti dáríjì wọn. Ẹ lè máa lọ.
Lọ síbo? A máa jọ máa lọ náà ni. Wọlé kókó gbogbo ẹrù ẹ̀ ká jọ máa lọ.
Ẹni ká jọ máa lọ.
Jọ̀ọ́ má bínú